Wa jó. Ayé ẹ bá wa yọ̀, àbá ayé ẹ bá wa jó, ayé ẹ bá wa yọ̀. Ọba Ghandi wùwá o, àbá Ìgbòho òkú oríire. Ọba Ghandi wùwá o, Ọba Ghandi ṣiṣẹ́ takuntakun. Ìgbòho òkú oríire, àbá Ọba Ghandi wùwá o. Ọba Ghandi ṣiṣẹ́ ribiribi. Ìgbòho òkú oríire, àbá Ìgbòho òkú oríire. Chief Sunday, Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá, mo kí yín kú oríire, mo kí yín kú oríire. Ayé ẹ bá mi jó, àbá ayé ẹ bá mi yọ̀, ayé ẹ bá mi jó sẹ́, ayé ẹ bá mi yọ̀. Ọba Ghandi ṣe rere, Ọba Ghandi wùwá o. Ìgbòho òkú oríire, àbá Ìgbòho òkú oríire, òkú oríire, ẹ kú oríire. Chief Sunday Dr. Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá, ẹ kú oríire, ẹ kú ayọ̀, ẹ kú ìdùnnú, ẹ kú oríire. Ṣebí mò ń sọ fún wa wípé Ọba Ghandi kọjá bẹ́ẹ̀, Ọba Ghandi kọjá bẹ́ẹ̀, Ọba Ghandi kúrò ní ọba gbẹ́gbẹ́. Ọba Ghandi, His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, bàbá yìí kúrò ní ọba gbẹ́gbẹ́. Yá, number one ni bàbá yìí the whole Nigeria. Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá, a kí yín kú oríire, a kí yín kú oríire, a kí yín kú oríire, a kí yín kú oríire. Chief Sunday, ayé ẹ bá wa jó, ayé ẹ bá wa yọ̀, àbá ayé ẹ bá mi jó, ayé ẹ bá wa yọ̀. Ọba Ghandi ṣiṣẹ́ takuntakun. Ìgbòho òkú oríire. Ìgbòho, Chief Sunday Ìgbòho, ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú ìdùnnú, ẹ kú ayọ̀. Irú àwọn ọba tá à ń fẹ́ nílẹ̀ Yorùbá, ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ látẹ̀yìn, gbogbo fídíò tí mò ń ṣe bọ̀ látẹ̀yìn, fídíò wa ń jẹ́rìí ara wọn, wọ́n wá ń jẹ́rìí ara wọn, wọ́n wá ń jẹ́rìí ara wọn. Òtítọ́ wá ń yọ, òtítọ́ wá ń yọ, ohun rere wá, àwa ń fojú wá rí ohun rere. Ọba fi hàn wá dájúdájú sáká wípé Ọba Ghandi, His Imperial Majesty, ọba ilẹ̀ Yorùbá ni bàbá yìí, ọba ilẹ̀ Yorùbá ni bàbá yìí. Bàbá yìí ọ̀dẹ̀ pé méjì gbogbo the whole Nàìjíríà. Yá, àwọn òpé méjì tí gbogbo ọba ilẹ̀ Yorùbá bá rí bí Ọba Ghandi ni, a rí wípé a ó ti gba Yorùbá Nation, a ó ti gba Yorùbá Nation tipẹ́tipẹ́. Tí Masbi TV ń fi ẹnu àbùkù kan bàbá wa Ọba Ghandi, ẹ rí i pé mo ti ń wọ́ Masbi TV, mo ń wọ́ ńlẹ̀ ní kurukuru kurukuru pé bàbá wa Ọba Ghandi ó kọjá bẹ́ẹ̀, bàbá Ọba Ghandi kọjá bẹ́ẹ̀. Ayé ẹ bá mi jó, ọba ayé ẹ bá mi yọ̀, ayé ẹ bá wa jó, ayé ẹ bá wa yọ̀. Ọba Ghandi ṣiṣẹ́ ribiribi, Ọba Ghandi ṣiṣẹ́ ribiribi. Ìgbòho òkú oríire, Ìgbòho òkú oríire. Ti Sunday Dr. Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá, ẹ kú oríire. Ẹ rí i pé ayọ̀ ayọ̀ ìdùnnú ni mo bá wọlé. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kọjá bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó kọjá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ dùnnú, ọ̀rọ̀ ayọ̀ ni, ọ̀rọ̀ oríire ni fún Yorùbá Nation, fún Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá, fún bàbá wa Professor Banji, bàbá wa Professor Banji Akíntóyè. Àgbọ̀dálẹ̀ ẹ̀ kó àjẹpẹ́. Ayé ẹ bá mi jó, ayé ẹ bá mi yọ̀, àbá ayé ẹ bá mi jó, ayé ẹ bá wa yọ̀. Ọba Ghandi ṣiṣẹ́ ribiribi, Ọba Ghandi ṣiṣẹ́ ribiribi, Ọba Ghandi ṣiṣẹ́ takuntakun. Ìgbòho òkú oríire, Ìgbòho kú oríire. Chief Sunday, Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá, ẹ kú oríire, ẹ kú oríire. Irú àwọn ọba tá à ń fẹ́ nílẹ̀ Yorùbá lélẹ́yìí. Ọba Ghandi ṣe iṣẹ́ takuntakun, Ọba Ghandi ṣe iṣẹ́ rere, Ọba Ghandi kọjá bẹ́ẹ̀, Ọba Ghandi gbé ilẹ̀, ó gbé ilẹ̀ Yorùbá gòkè àgbà. Ìgbòho òkú oríire, Ìgbòho kú oríire, Ìgbòho òkú oríire, Ìgbòho òkú oríire, Ìgbòho òkú oríire. Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá, gbòṣà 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 gbòṣà, ẹ kú oríire. Iṣẹ́ kékeré kọ́, iṣẹ́ kékeré kọ́, iṣẹ́ kékeré kọ́. Ẹ rí i pé mo ti ń sọ, mo fi sọ wípé mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run Ọba, mo bẹ̀ yín lórúkọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn tá a bá jẹ́ mùsùlùmí. Mo bẹ̀ gbogbo àwọn tá a jẹ́ Kìrìsìtẹ́nì, mo fi Jesus Christ mo fi bẹ̀ wá. Gbogbo àwọn tá a bá jẹ́ oníṣẹ̀ṣe, mo fi Ọ̀rúnmìlà, ha, Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún, mo fi bẹ̀ gbogbo wa. Ẹ dákun.
Tẹ́ ẹ bá ń wo fíìmù yìí lọ́wọ́, ìsàlẹ̀ fíìmù yìí lọ́wọ́ ọ̀tún, ẹ̀rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribed, yóò gbé dí sẹ́yìn SUBSCRIBED, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ ti aago yẹn lórí, aago yẹn wà paradà, yóò di aago mẹ́ta, yóò wá tò wá látòkè. Èyí tó wà lókè rẹ̀ pátápátá tí wọ́n kunú rẹ̀ ní dúdú tàbí funfun níbi fóònù míì, wọ́n kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ní kẹ́ fi ká tẹ̀. Èyí tó wà lókè pátápátá yẹn ní kẹ́ fi ká tẹ̀. Yẹn ni wípé ẹ ti gba notification yẹn. Ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, tí wọ́n ń jáde sórí YouTube, ọ̀dọ̀ yín ní ọ̀kọ̀ọ̀kan máa balẹ̀ sí, ẹ̀yin lẹ́kọ̀ọ̀kan máa rí. Subscribe yẹn mì ní pé ẹ ti lè lọ sẹ́yìn láti wo péèjì mi, gbogbo àwọn fídíò tá a ti ṣe. Mo fi máa ń bẹ̀ wá wípé ká padà, ká padà, ká padà sẹ́yìn àwọn fídíò tí mo ti ṣe, kí n tó ṣe lé, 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 ká wá wò lọ. Ẹ wá rí i pé ẹ̀rí jẹ́ mi nsó ni. Ẹ wá rí i wípé fídíò tuntun tẹ́ wò tán yìí yóò tún wá tún yín yé dáadáa, yóò tún yín. Ẹ lọ sẹ́yìn ẹ̀wọ̀n àwọn fídíò tá a ti ṣe, iṣẹ́ takuntakun a ti ṣe sẹ́yìn láwọn fídíò tí ò létí àwòtúnwò, àwọn fídíò tá a máa wò, àwọn ọmọ Yorùbá, tí ó máa múnú wa dùn, tí ó máa fún wa, tí ó máa gíńjà wa, tí ó máa mú wa kẹ́kọ̀ọ́, tí ó máa mú wa nífọ̀kànbalẹ̀ wípé Yorùbá Nation máa wáyé pẹ̀lú rọrùn. Ẹ wá wo iṣẹ́ takuntakun, iṣẹ́ ribiribi tí bàbá Ọba Ghandi tí wọ́n ṣe. Ẹ wà á rìn yẹn sìn lábẹ́ fídíò yìí gẹ́gẹ́ tí wọ́n wò, ẹ̀rì tí wọ́n kọ JOINC. Ẹ jẹ́ ká fi ká tẹ̀ lórí, ká follow rẹ̀. Tó bá ti kọ successful, à ń darapọ̀ sí membership nìyẹn. Ẹ tún wá rí tí wọ́n kọ THANKS. Ẹ jẹ́ ká fi ká tẹ̀ lórí lábẹ́ fídíò yìí náà ni o, níbi tí save, remains, promote tó wà yẹn, ibẹ̀ náà lẹ́tì rẹ̀ fi ká tẹ̀ lórí. Ẹ follow rẹ̀. Tó bá ti kọ successful yẹn nípa àti darapọ̀ tán pátápátá, wọ́n lè ṣe Master BCM TV. Àwọn fídíò kan wá ń jáde ní premiere tó jẹ́ wípé wọ́n lè program ẹ̀ wípé aago 4 ìrọ̀lẹ́ ni yóò jáde, kí fídíò gẹ́gẹ́ jáde sórí YouTube ní aago 12. So lórí rẹ̀ ẹ̀rí tí wọ́n kọ notify me, tí wọ́n ya aago kékeré kan sí lẹ́gbẹ̀ẹ́, wà fọwọ́ tẹ notify me, ẹ fọwọ́ tẹ aago yẹn mọ́lẹ̀, ti gba notification yẹn. Ní kété tí fídíò yẹn bá ti tó àsìkò tí ó show, ẹ rí notification lọ́dọ̀ yín. Kódà bẹ́ẹ̀ bá pa fóònù ìmílẹ̀, tẹ́ bá tan fóònù padà kíá, lẹ́ẹ̀rí báyìí pé ó ti bẹ̀rẹ̀ wíwò nìyẹn. Mo fi máa ń kí wa wípé jíjẹ mímu wa kò ní nira, owó ò ní tán lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tíntín ní owó ńláńlá. Ah, eléyìí kọjá bẹ́ẹ̀ o. Ọba Ghandi kọjá bẹ́ẹ̀, Ọba Ghandi kọjá bẹ́ẹ̀. Ayé ẹ̀ bá mi jó, ayé ẹ̀ bá wa yọ̀, àbà, ayé ẹ̀ bá wa jó, ayé ẹ̀ bá wa yọ̀, àbà. Ọba Ghandi ṣiṣẹ́ takuntakun, Ọba Ghandi ṣiṣẹ́ ribiribi. Ìgbòho, ó kú oríire, ó kú oríire, Ìgbòho ó kú oríire. Àwọn tá à ń wá nìyẹn, àwọn ọba tá à ń fẹ́ nílẹ̀ Yorùbá, àwọn ọba tá à ń fẹ́ tí wọ́n pè Yorùbá Nation wáyé kíákíá. Tí ọba Ghandi bá kú méjì bẹ́ta ni á ti gba Yorùbá Nation. Mo ń padà bọ̀, káwá bẹ̀rẹ̀ ètò ní pẹrẹu. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Àwa tí a ti ń bá mi bọ̀ tipẹ́tipẹ́, tẹ́ ẹ̀ ti ń wo fọ́nrán tí mo ń ṣe bọ̀ wá, tàbá wa tá a jẹ́ tuntun tá a ṣe ń wo fọ́nrán mi, a rí wípé àwọn èèyàn ń sọ wípé kí ni Mass B TV ṣe fún mi, kí ló ṣẹ̀ mí tó báyìí? Mo ní à, Mass B TV ò ṣẹ̀ mí, kò ṣẹ̀ mí rárá o. Mò ń láàyè Mass B TV ni bọ́rọ̀ Yorùbá Nation bó ti ṣe jẹ́, ọ̀rọ̀ bàbá ọba Ghandi bó ti ṣe jẹ́ lágbo Yorùbá Nation, lágbo ilẹ̀ Yorùbá, pé bàbá yìí ó ń ṣiṣẹ́ takuntakun láti wá já irọ́ tí mò ń pa. Bóyá ọ̀rọ̀ mò ń pa, bóyá òótọ́ ni, mo fẹ́ fi òótọ́ ẹ̀ hàn, mo fẹ́ fi òótọ́ ẹ̀ hàn yín, mo fẹ́ fi hàn Mass B TV wípé bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, pé bàbá kọjá bẹ́ẹ̀, bàbá kọjá bẹ́ẹ̀, bàbá tiwa kọjá bẹ́ẹ̀. Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ kò pé méjì láàrin gbogbo ọba ilẹ̀ Yorùbá. Bàbá tiwa kò pé méjì láàrin bàbá gbogbo, láàrin gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè yìí gangan. Bàbá yìí ò pé méjì. Èròǹgbà wọn, gbogbo ìṣesí wọn, gbogbo ìgbésẹ̀ wọn, gbogbo ọ̀nà tí wọ́n rìn láti fi jẹ́ wípé ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ó gbọ́dọ̀ nílọsíwájú, a gbọ́dọ̀ gòkè àgbà. Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ gbọ́dọ̀ gòkè àgbà. Àmọ́ á fi hàn yín sìn kẹ́yìn náà mọ̀ wípé ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ látẹ̀yìn kò ń ṣe rọ́. Àwọn ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ látẹ̀yìn, àwọn fídíò tí mò ń ṣe, òkodoro ọ̀rọ̀ ni mò ń sọ ń bẹ̀, ọ̀rọ̀ tó dẹ̀ nítumọ̀, tó níye lórí, tó ní kìmí ni. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Àwọn fídíò ló máa jẹ́rìí àwọn ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ ni mo fi máa ń bẹ̀ wá lórúkọ Ọlọ́run bá wípé tá a bá wo fídíò yìí tán, tá a bá ti wo fídíò yìí tán, ẹ jẹ́ ká padà sẹ́yìn. Ìyẹn tá a bá ti subscribe, tá a tẹ notification button, ká padà sẹ́yìn àwọn fídíò tí mo ṣe kí n tó ṣe lé, kí n tó ṣe lé, kí n tó ṣe lé, kí n tó ṣe lé. Mo fi àná Muhammad mo fi bẹ̀ wá, Jesus Christ mo fi bẹ̀ wá, Ọ̀rúnmìlà mo fi bẹ̀ wá. Ẹ jẹ́ ká padà sẹ́yìn, tó bá jẹ́ tó ń kálukú kó mú bẹ́ẹ̀. Ká wá wo àwọn fídíò yẹn lọ, kẹ́ wá fi jọ́ọ̀jì fídíò tuntun tẹ̀ ń wò yìí tàbí tẹ̀ ti wò táyì, kẹ́ wá fi jọ́ọ̀jì ẹ̀, ẹ wá rí wípé iṣẹ́ kékeré kọ́ o, Iṣẹ́ kékeré kọ́, iṣẹ́ ọpọlọ ni o. Bá a ṣe ń kọ́ àwọn fídíò yìí jọ, kò ṣiṣẹ́ kékeré. A dẹ̀ rí i pé n tó jòtítọ́, n tó ń jòdòdó là ń gbé kalẹ̀ lórí channel yìí. Chief Sunday Igboho, ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire. Ntí Yorùbá Nation gangan ń fẹ́ ẹ̀ tá à ń lé gangan ni bàbá ọba Ghandi ìnira wọlé ìní wọ́n ń ṣe. Òun lèmi fi gbé bàbá jáde wípé káyé ó tún rí o. Bàbá tí a ń pè ní ọba àwọn bòròró Fúlàní, bàbá yìí kọjá bẹ́ẹ̀, ọba Yorùbá pọ́nbélé ni. À ń gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń ṣe, gbogbo ètò ìlọsíwájú tí wọ́n ń ṣe lÓgbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, tí gbogbo ọba yòókù bá ń ṣe ni, àbámà ti gòkè àgbà, àbámà ti gòkè àgbà. Masbi TV ó sì ọ̀rọ̀ sọ, bẹ́ẹ̀ ni ó sì ọ̀rọ̀ sọ bọ̀ẹ̀mí ó proof ẹ̀ fún ẹ, kìí ṣèjà. Màá fi hàn ẹ́ kedere wípé bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, bàbá yìí kọjá bẹ́ẹ̀. Gbogbo ètò tí bàbá yìí ń ṣe, ìmọ̀ gbé wá fún wa lẹ́yọ kọ̀ọ̀kan. Bó gbogbo ṣe ń rí, màmá gbé wá fún lẹ́yọ kọ̀ọ̀kan kó lè ká lè mọ̀ wípé yes, èmi ò kí ń dúró bí rọ́, mi dẹ̀ kí ń dúró bí èké. Ẹ bó ṣe rí gẹ́lẹ́ ilé mi ń gbé jáde, mi dẹ̀ ní parọ́ rárá. Ẹ wá tẹ̀lé mi ká lọ, ẹ tẹ̀lé mi ká lọ, kẹ wá lọ wo fọ́nrán kan yáà tí ó fi hàn wípé kò sẹ́ni tá a lè kí kú oríire. Number one, Chief Sunday Dr. Adeniyi Adéyẹmọ Ike Ìgbòho Òòṣà, àwọn lákọ̀ọ́kọ́ kí kú oríire. Bàbá wa Professor Banji Akíntóyè, á kí wọn kú oríire. Bàbá wa Koiki Media àtàwọn bẹ́ẹ̀ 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 lọ láà kí wọn kú oríire. Á kí wọn kú oríire wípé wọ́n kú oríire ọba Ghandi, wọ́n kú oríire pọ́lọ́run fún wa lọ́ba Ghandi nílẹ̀ Yorùbá, wípé Ọlọ́run fún wa ní ọba Ghandi, ọba rere tí ń tọ́jú gbogbo ilẹ̀ Yorùbá, tó yẹ pé ìpasẹ̀ wọn, ìṣesí wọn, bẹ́ẹ̀ ni ó kọjá. Tí ọba Ghandi bá pé méjì, à ń pẹ̀lú ògo tọ́lọ́run ọba, Ọlọ́run ó jẹ́ kí wọ́n pé méjì, kí wọ́n pé mẹ́ta, kí wọ́n pé mẹ́rin, kí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá kí wọ́n rí bí bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta níwà níṣesí wípé àwọn ń fẹ́ development fún ìlú wọn àtàgbègbè rẹ̀, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá. Ọlọ́run jẹ́ kí gbogbo ọba yòókù náà ò rí bẹ́ẹ̀. Mo wá fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ ká jọ wo fọ́nrán kan. Nìdí nìyẹn tí mo kí ń kí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho tí mo fi ń kí wọn kú oríire. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o. Yorùbá Nation, mo kí wa kú oríire o. Tí a bá nírú ọba yìí tó pé méjì mẹ́ta tí wọ́n pọ̀, Yorùbá Nation súnmọ́ wa pẹ́kípẹ́kí. Ó yá, ẹ tẹ̀lé mi ká lọ gbádùn fídíò náà.
Ọ̀sẹ̀ nígbà tí mo jọba yìí, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti tó débi yìí o. Mo ti ní ọlá dáadáa ká tó dé ibi yìí. Àwa jókòó sí ibi yìí nítorí àwa ọlá. Òun yóò jẹ́ kí n talẹ̀ èèyàn kankan, òun yóò jẹ́ gba ilẹ̀ èèyàn kankan. Sọ fún mi kí tó jọba. Òun ni wípé ìgbà tí mo rò pé kí ló máa kó gbogbo wa pọ̀ náà, Ọlọ́run bá sọ wípé culture ó máa kó gbogbo wa pọ̀, wípé tó bá ti di ọ̀rọ̀ àṣà, kò sí nǹkan tó ń jẹ́ north south, oríire, sùúrù lérè, nǹkan kan ògbólúwa, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Àṣà wa ìkànnì. Yàtọ̀ sí yẹn, the first five in each of the local governments every year, tí wọ́n bá ti submit orúkọ wọn, they will have dinner with Ṣọ̀ún, number one. And we will give them cash money to help them to further their courses. And gbogbo àwọn olùkọ́ àwọn ilé ìwé, tí gbogbo eléyìí bá ṣẹlẹ̀, gbogbo wọn máa gba ₦1 million. Mo mọ̀ bẹ́ẹ̀ ni Mùsùlùmí wà bí o. Bí Bíbélì, èmi ò mọ̀ nípa Quran, ẹ jẹ́ n sọ nípa Bíbélì tí mo mọ̀. Ṣé ẹ rí Jésù ló dá ẹ̀sìn wa sílẹ̀? Ó ní òun lọ́lọ́run yín, ṣùgbọ́n òun wá ṣe servant yín náà ni. Èmi àsọba Ghandi, mo wá serve yín ni, mi ò wá gàba.
Ẹ̀yin ọmọ Yorùbá, mo ti ń rí ọba nílẹ̀ Yorùbá, ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ yìí, ọba ni wọ́n. Ẹ wo èyí tẹ́ gbọ́ síwájú yẹn, kékeré ni nínú nǹkan tẹ́ fẹ́ lọ gbọ́nu fọ́nrán yìí. Kódà tí gbogbo ilẹ̀ Yorùbá bá lè máa ṣe báyìí, ẹ wo, ilẹ̀ Yorùbá ọba ti gbèrú ju báyìí lọ. Tó bá jẹ́ wípé bí àwọn ọba tó kù nílẹ̀ Yorùbá, bí wọ́n ṣe ní àwọn aráàlú wọn lọ́kàn, tí wọ́n nífẹ̀ẹ́ ìlú wọn lọ́kàn, tí wọ́n nífẹ̀ẹ́ ìdàgbàsókè ilẹ̀ wọn lọ́kàn lélẹ́yìí, ẹ wo, ilẹ̀ Yorùbá kò bá ti ju báyìí lọ. Kódà ó ṣeé ṣe Ká ti gba Yorùbá Nation, tó bá yẹ pé báwọn tó kù ṣe nífẹ̀ẹ́ ìran wọn leléyìí. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ àwọn ètò rabiti rabiti tí Ọba Ghandi Ọláoyè ti Òrùmọ̀gẹ̀gẹ̀ ti ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ní fún ìlú Ògbómọ̀ṣọ́ àti fún ilẹ̀ Yorùbá lápapọ̀. Ẹ farabalẹ̀ kẹ́ wá lọ wò ó.
Pé mo wà ní ilé mi yìí, àkọsílẹ̀ Ọlọ́run, àkọsílẹ̀ ta ni? Ọlọ́run ọba òkè. Nítorí wípé àwọn ọlọ́tẹ̀ wọn ò fẹ́ kí ìpàdé yìí kó ṣẹlẹ̀. Àwọn ọlọ́tẹ̀ ò fẹ́ kó ṣẹlẹ̀. Ní àná, gbogbo àwọn tí wọn gbọ́ Ìrẹsà-Adú tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ Ìrẹsà-Adú lórí afẹ́fẹ́ wípé àwọn ará Ìrẹsà-Adú wọn ò fẹ́ kí Ṣọ̀ún kó wá sí Ògbómọ̀ṣọ́. Ẹ sọ́ọ̀rì, wọn ò fẹ́ kí Ìrẹsà-Adú, wọn ò fẹ́ kí Ṣọ̀ún kó wá sí Ìrẹsà-Adú, wípé Ìrẹsà-Adú kò ń ṣe ara Ògbómọ̀ṣọ́. Ṣé rí ṣé wọ́n pé mi ò jọba rí? Ìgbà tí mo ti jọba yìí, èmi ò mọ̀ pé àwọn tí ọpọlọ wọn ò pé wọ́n pọ̀ tó tó yẹn. Èmi ò mọ̀ pé àwọn òpònú wọ́n pọ̀ tó tó yẹn l'Ógbómọ̀ṣọ́. Ọ̀sẹ̀ nígbà tí mo jọba yìí, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Rárá, ó ní reason tó tọ́.
So mo fẹ́ dúpẹ́ ní ọwọ́ ẹ̀yin ará Ìrẹsà-Adú tẹ́ wà bí ilé nìyí. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ wá, tí ẹ pé èyí ọjọ́ oko, èyí ọjọ́ ọjà, gbogbo ẹ̀ ẹ fi sílẹ̀, ẹ wá yẹ wá sí. Ọlọ́run ọba òkè á yẹ ẹ̀yin náà sí. Nítorí wọn ò fẹ́ kí ìpàdé yìí kó ṣẹlẹ̀. Mo sọ tẹ́lẹ̀ ṣe alábàáfipamọ́. Ẹ jẹ́ ẹ bá dákẹ́ ẹ gbọ́rọ̀ mi. Ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ ní mo mọ̀ pé wọ́n ti sọ kí àwọn lọ́balọ́ba, ṣùgbọ́n mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn ní ìpè wọ́n wá, especially àwọn tó jẹ́ pé Sùúrùlérè local government lọ sí wa, Olóko ọ̀pọ̀pọ̀ Ọ̀rànmíyàn, Oníjàbàtà, Ọ̀kẹ́ Àpà, Ìwòfin, Ìbá Òjé. Ẹ bá mi pàtẹ́wọ́ fún gbogbo wọn. Nítorí tí ò bá àti Balógun Olúgbọ́n, nítorí tí ò bá jẹ́ wípé wọ́n mọ̀ wípé ọba làwọn, wọn ò bá ti kó ìjayà bá wọn. Ṣùgbọ́n wọ́n mọ ẹni táwọn ń ṣe ní Ògbómọ̀ṣọ́ land. So mo dúpẹ́ lọ́wọ́ wọn. Onísàpá, àwọn àwa ti wà pẹ̀lú wọn ti pẹ́. Àlóńgó láyé àlóńgó láti jọ wà, àjẹsíjọ wà, àjọdá Ògbómọ̀ṣọ́ lẹ́nu ààrẹ àgbo wa of Ògbómọ̀ṣọ́ land àti Kọ́lábà ẹ̀sìn náà ṣe pé ẹ̀wà. Ṣùgbọ́n gbogbo àwa táwa ní gbogbo ara pàtàkì o, a kò lè dárúkọ gbogbo wa. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ìjòyè Ìrẹsà-Adú. Mo ti bá wọn sọ̀rọ̀ alẹ́ àpọ̀, ṣùgbọ́n ọmọ ọkọ ni àjọṣe wa kò ní bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń sọ fún yín lẹ́yìn in the last one week o, irọ́ pátá gbà.
But ẹni tó bá jókòó lọ, kí ló máa máa ṣe? Ó máa máa parọ́ náà. Ẹni tí ò bá ti sòótọ́ nù ẹ̀, ọ̀rọ̀ ẹnu tó bá máa jáde báyìí. Ẹ jẹ́ ń sọ, èèyàn mélòó ló ti rí mi rí bì? Ọ̀pọ̀lọpọ̀ yóò ti rí mi rí. Ẹ rí pé ìkà làwọn tí wọ́n fẹ́ ká wá síbí yìí. Ẹ jẹ́ sọ fún yín. Kò ṣe ìtàn mọ́ wípé èmi ni Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Ẹ ti mọ orúkọ mi, Ọba Ghandi. Ọmọ ọdún 64 òun ni mí. Ọ̀pọ̀lọpọ̀ ọdún dẹ̀ ṣì wà tá a ṣe máa lò lórí ipò yìí. Ẹ jẹ́ sọ wọn gan, èmi ò fẹ́ kí èèyàn kankan jowú mi o. Mo ti lọ́lá kí tó débi yìí o. Mo ti ní ọlá dáadáa ká tó dé ibí yìí. Àwa jókòó sí ibí yìí nítorí à ń wá ọlá. Òun yóò jẹ́ kí n talẹ̀ èèyàn kankan. Òun yóò jẹ́ n gba ilẹ̀ èèyàn kankan. Ilẹ̀ tí n bá fẹ́, mo máa fi owó mi rà ni. Nítorí Ọlọ́run ti fún mi lọ́lá kí n tó débí yìí. Mi ò ní ọlá nìkan. Eléyìí ò ṣe ìgbéraga o, mo sọ fún yín ẹni pé ọba ní jẹ́ ni o. A ti ní ipò ká tó dé ibí. A ti ní ipò. Kò ṣe pé a ṣẹ̀ṣẹ̀ wá ipò la fi wá jọba o. Kò ṣe pé torí à ń wá ipò òun la ti wá jọba. A wá jọba nítorí wípé a fẹ́ ìdàgbàsókè ìlú wa ni. Ọ̀pọ̀lọpọ̀ yìí ti gbọ́ pé àlùfáà ni mí. Ọdún 31 òun ni mo fi ṣàlùfáà. Ṣé ọ̀pẹ̀ tí wọ́n bá ṣe àlùfáà tó pẹ́ tó tó yẹn, ó ti ṣe gidi gan. Ṣé rí ẹ̀yin mọ̀ ọ̀gá yìí, mùsùlùmí wà bí o? Ní Bíbélì, mi ò mọ̀ nípa Quran, ẹ jẹ́ n sọ nípa Bíbélì tí mo mọ̀. Ṣé ẹ rí Jésù tó dá ẹ̀sìn wa sílẹ̀? Ó ní òun lọ́lọ́run yín, ṣùgbọ́n òun wá ṣe servant yín náà ni. Èmi àsọba Ghandi, mo wá serve yín ni, mi ò wá gàba. Bí mo dẹ̀ ṣe wá serve òun ni wípé fún ìdàgbàsókè Ògbómọ̀ṣọ́ land. Nǹkan tá a wá ṣe nìyẹn o. Torí pé àwa gàba, àrà gbàyàwó níyàwó. Àwa gbalẹ̀ onílẹ̀ o. Àwa gba oyè olóyè o. Kí ni mo fẹ́ jẹ ní Ògbómọ̀ṣọ́ land tó lè ju Ṣọ̀ún lọ? Kò sí. Ilé ìta lè jẹ náà láti jẹ yìí. Ojoojúmọ́ tí bá dẹ̀ jí ní òwúrọ̀, mo máa ń dúpẹ́ lọ́wọ́ ọba òkè wípé ó wò mí, ó dẹ̀ fún mi ní oyè tó le jù ní gbogbo Ògbómọ̀ṣọ́ land. Ah, mo máa ń wò pé kí ni mo ṣe fún Ọlọ́run ọba tó fi fún mi ní oyè yẹn. So gbogbo àwọn tí wọ́n ń sọ wípé mò ń bọ̀ ní ibí yìí láti wá fi ọba jẹ, kí ló kàn mí? Ṣé mo máa jẹ bí ìmọ̀ ilé tí mo ti jẹ yìí ni? Mo ti sọ fún yín pé ẹni tó bá jẹ́ òpùrọ́, irọ́ náà ló máa pa. So ìyẹn sílẹ̀. Èmi ò wá fi èèyàn kankan jọba o. Kò dẹ̀ sí èèyàn kan tó wá bá mi láti rẹ̀ ṣáájú wípé òun fẹ́ jọba pé kí n help òun o. Kò sí èèyàn kan tó wá bá mi o. In actual fact, èmi ò tètè mọ̀ bẹ́ẹ̀ tẹ̀ tí ì lọ́ba. Èmi ò mọ̀. Ìyẹn kọ́ ló bá mi, ọ̀rọ̀ ìdàgbàsókè ló bá mi. Nítorí ẹ jẹ́ sọ fún yín, mo ti lọ sí 65 ìlú nílùú òyìnbó, 65 Countries I have gone. Mo rò pé ẹ̀yin kan lè máa jowú, ẹ̀yin kan lè tí kúrò ní rẹ̀ ṣáájú. Ìyàrá ẹ̀ kó ti lọ sí 65 countries. Òótọ́ nìyẹn. But kò ṣe mímọ̀ ṣe mi lọ́nà ń ṣe fẹ́ fún mi náà nìyẹn. Mo ti ní o, mo ti jẹ́sẹ̀ ajá, mo ti lọ sí ìlú. But ẹ jẹ́ sọ kankan fún yín. Ìgbà tí mo jọba, Ọlọ́run sọ fún mi pé gbogbo ìlú tí mo ti lọ lágbàáyé, gbogbo bí tí mo gbogbo nǹkan tí mo ti rí, mo lè ti rí ọ̀pọ̀lọpọ̀, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ọlọ́run bá sọ fún mi pé ìdí tí mo fi ṣe gbogbo ìrírí ayé mi, gbogbo ìlú tí mo ti lọ, nítorí Ògbómọ̀ṣọ́ land òun ni mo fi lọ.
Ẹ ṣe kábíyèsí fún Ṣọ̀ún.
Òun ló dé tí ìdàgbàsókè tó fi jẹ mí lógún, nítorí mo rí i pé gbogbo ìlú tí mo lọ yẹn, èèyàn kan ò lórí méjì, orí kan náà ni wọ́n ní. Wọn ò dẹ̀ gbọ́n jù wá lọ, ṣùgbọ́n àwọn adarí wọn ló jẹ́ kí ó wà, kí ìlú wọn wà bó ṣe wà. Ìdí tí mo fi wá pinnu wípé tí Ọlọ́run ọba òkè tó bá fún mi ní ààyè tí bá jẹ olórí ìlú, mo máa mú ìdàgbàsókè wá bá wọn. Òun ni kí ni mo tún wá? Kò sí owó ni, ọlá ni, àmọ̀yàn ni, gbogbo ẹ̀ ni mo ti ní kí tó dórí ipò yìí. Ìjọba tí wọ́n record mi tó ti máa parọ́, wọ́n lè já mi. Tí a bí recorded, òótọ́ ni. Ẹ̀ẹ̀kan tí ìmọ̀ mi ṣáìdì mi ni bọ̀tẹ̀ yìí ní ìfẹ́ tí mọ̀ mi, ẹbí wọn pé tó bá sọ pé Pastor Gandhi, wọ́n mọ̀ mí. Ọjọ́ ipò yìí kọ́ ló jẹ́ ká ṣẹ̀ṣẹ̀ kọ́ ṣẹ̀ṣẹ̀ mọ̀ wá. So nǹkan tí kò sí nǹkan tí mò ń wá mọ́ ju ìdàgbàsókè ìlú yìí. Ayẹyẹ sọ ìdí tí mo fi wá ìdàgbàsókè ìlú yìí. Ṣé nígbà tí mo kọ́kọ́ jọba, 18 months ni mo fi dúró after tí wọ́n ti sọ pé èmi bá jẹ sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ibi tí mo bá lọ, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ wọ́n máa wá bá mi ni, wọ́n á wá congratulate mi, wọ́n á sọ pé, "I'm from Ògbómọ̀ṣọ́, I'm from Ògbómọ̀ṣọ́." Òótọ́ ni mo sọ fún yẹn, kò sí ìlú tí mo lọ, wàá rí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Mo wá iṣẹ́ mọ̀, ìyẹn ló máa ń jẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lójoojúmọ́ tí mo fi ní ṣe ọba gbogbo àwọn eléyìí. Ẹ jẹ́ sọ fún yín, mo lọ sí ti Nàìjíríà, ẹ jẹ́ ìkọ̀sọ́ ti Nàìjíríà. Mo lọ sí Jos, èrò Ògbómọ̀ṣọ́ tó wà Jos. Mo lọ sí Gombe, Kaduna, Zaria, Lafia, Keffi, Zaria, gbogbo ẹ̀yà lọ. Àyẹ́sí tí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó wà ń bẹ̀ tí wọ́n ṣe fún mi, kò sí gbogbo ìlú tó dárúkọ yẹn, kò sí ìlú tí mi ò rí gómìnà wọn. Àná àwọn wo lọ́jọ́ kì í rí gómìnà wọn? Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ náà ni. Kò sí tí èèyàn bá jẹ orí àwọn orí àwù tó bá jẹ́ Ṣọ̀ún tí ó lọ sí gbogbo àwọn ìlú yẹn. Ní òkè ọya, a máa ń rí àwọn tó ju gbogbo àwọn tó wà nílò ní ìlú ẹyọ kan. Mo wá wòye pé báwo ni a ṣe lè wà báyìí kí ìlú wa kó wà bó ṣe rí? Ṣùgbọ́n ó bà ní kò tí bàjẹ́ o. Àyìnkọ́ tí a fi wá sí rẹ̀ ṣáájú lè nìyẹn. Kò sí nǹkan tá à ń wá o, mi ò wá olè wá o. Nǹkan tí a wá fún òun ní ìdàgbàsókè, and this is the third one tí máa ṣe, but mo sì máa lọ sí Àjáwà, a dẹ̀ sì máa lọ sí Oríire. Kí la fẹ́, kí la ń sọ fún wọn níbẹ̀? A fẹ́ sọ fún wọn pé kí wọ́n gbáradì nítorí ọjọ́ ọ̀la Ògbómọ̀ṣọ́ sì máa dà. A dẹ̀ fẹ́ kí ọjọ́ ọ̀la da kó kọjá lára wa. A fẹ́ kí àwa tí a wà ní gbogbo àwọn ọ̀nà yìí, a fẹ́ kí a ní ìpín nínú ẹ̀. Òun ni nǹkan tá a fẹ́ nìyẹn.
Òun ló jẹ́ ká máa ṣe àwọn town meeting yìí tí wọ́n fẹ́ kí ó fò kọjá orí yín. A fẹ́ kí a mọ nǹkan tí ẹ̀ ń fẹ́, kí a mọ nǹkan tí a lè ṣe fún yín. Nítorí nǹkan kan tí mo fẹ́ fi dá yín lójú, bí mo ti mọ̀ pé ilẹ̀ ọ̀la máa mọ́, òun ni wípé Ògbómọ̀ṣọ́ ó máa yàtọ̀. Ilé iṣẹ́ máa wá, ilé ìwé máa wá. Nǹkan tí àwọn tí wọ́n ń ṣe ọ̀rọ̀ oko àní fún ìdàgbàsókè oko wọn, ó máa wá sí ìlú. Òun ni a fi wá sí Ìrẹsàájú, òun la fi ń lọ káàkiri. Ẹ ṣáà gbé iye ọmọ ọdún tí mo sọ, kí ni mo wá káàkiri? Kí ni mo wá káàkiri? Ó yẹ kí n jókòó, kí n cross ẹsẹ̀ mi, kí n máa mu tábà nísìnyí. Mi ò nídìí láti ṣiṣẹ́ mọ́, kó máa fi wọlé sùn. Ó tọ́ ni mo sọ, kò sí ìgbéraga o. Pẹ̀lú nǹkan tọ́lọ́run ti fún mi, mi ò nídìí láti máa sáré káàkiri. Mo lè jókòó ní ààfin Ṣọ̀ún kí n sọ pé kí ló kàn mí pẹ̀lú Ìrẹsàájú. But Ọlọ́run bá mọ̀ pé Ìrẹsàájú ó wà nínú rírò Olúwa ọba òkè fún ìdàgbàsókè. Òun ló fi gbé mi dìde fi wá sí ibi. Àgbọ́yé, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nítorí gbogbo eléyìí tí mo sọ yẹ mi ò tí bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Ẹ ṣe kábíyèsí fún Ṣọ̀ún.
Ọjọ́ ń sọ àkọ́kọ́ ọbẹ̀, òun ni wípé mo fẹ́ kí àwọn màmá mo máa, àwọn obìnrin mo kọ́ fẹ́ sọ ilé fún àwọn obìnrin tó ti bímọ ni o. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n kàwé. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n kàwé. Mo máa sọ lọ́lẹ́ẹ̀kẹta kó ba lè yé wa. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n kàwé. Ẹ jẹ́ sọ fún yín, àwọn kan sọ wípé ẹni tó kàwé ò ríṣẹ́, bọ̀ tíṣẹ́ bá dé, sẹ́ni tó kàwé àbẹ tó kàwé ló máa fún níṣẹ́. Ẹ get àwọn ọmọ yín, ẹ get wọn ready. Ẹ get wọn ready. Nítorí pé ilé iṣẹ́ gbogbo ẹ̀ Ọlọ́run kò bọ̀ ní Ògbómọ̀ṣọ́. Ó bá ní mo sọ fún yín o. Èmi èèyàn kan ní kí n má sọ bẹ́ẹ̀, kò má sọ bẹ́ẹ̀. Èmi ò ṣe olóṣèlú, ọba ni mo jẹ́. Olóṣèlú ló máa sọ nǹkan tí ò ní ṣe, ọba lèmi jẹ́. Nǹkan tí bá sọ fún yín, òun ni màá ṣe. Nǹkan tí ìbá lè ṣe, màá sọ pé mi ò lè ṣe. Ta ló máa mú mi? Mo ti jẹ́ Ṣọ̀ún. Kò sí gbogbo bá ní mi ò ṣe, kò sí ìsẹ́ni tó máa mú mi. Ẹ jẹ́ káwọn ọmọ yín kàwé. Kí ló dé tí mo sọ pé ẹ̀yin obìnrin ṣe nígbà tí mo ń dàgbà, èmi kò fẹ́ lọ sí school o, mi ò fẹ́ kàwé o, òótọ́ mo sọ fún yín yẹn. Ìgbà tí mo kéré, màmá mi máa sọ pé eré ti fọ́ ẹ fún. Èmi ò nǹkan tí wọ́n bí dàda, èmi ṣàfẹ́ ṣeré mi. Màmá mi á sọ pé ó dàbí pé káwọn la orí mi káwọn kówèé sí. Kí ni ẹ̀ ṣé èèyàn lè ṣerú ẹ̀? Gbogbo nǹkan tó sọ òye mi. Ṣùgbọ́n ó ti yé mi ní ìsìn yìí, kò yé mi nígbà yẹn. Wípé ìwé la fi ń di ẹni gíga. So ẹ jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n kàwé. Màmá mi máa sọ pé bàbá gbogbo ayé, ìwọ ni ọmọ tèmi. Nítorí bàbá mi obìnrin bíi mẹ́rin ọ̀ márùn-ún ló bímọ fún. So ó rò pé kò sí nǹkan tó kọ àwọn pẹ̀lú yẹn, ìwọ lọmọ tèmi. Òun mo fi ń sọ fún ẹ̀yin obìnrin, ẹ jẹ́ káwọn ọmọ yín kí wọ́n kàwé. Ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀ fún yín o. Nítorí a fẹ́ ní ọjọ́ ọ̀la, a fẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n jókòó ní tábìlì tí wọ́n ti ń sọ nǹkan tó máa ṣẹlẹ̀ fún ìlú ní state. Ẹ jẹ́ káwọn ọmọ yín kàwé kí wọ́n lè sọ wípé ẹ wọ́n fẹ́ ṣe school yìí, ẹ jẹ́ ká gbé lọ sí Ìrẹsàájú. Wọ́n fẹ́ dá company lọ, ẹ jẹ́ ká gbé lọ sí Ìrẹsàájú. Nǹkan tá a fẹ́ nìyẹn. A fẹ́ káwọn ọmọ wa kí wọ́n wà ní gate, kí wọ́n máa ti gate. Náà a fẹ́ yẹn o. A fẹ́ kí wọ́n wà níbi tí wọ́n ti ń pinnu nǹkan tí wọ́n máa pín fún ìlú. Òun ni ní development ṣe lè wà nìyẹn.
Nítorí tọ́mọ wa bá wà ní ibi tí wọ́n ti ń sọ nǹkan, á lè sọ wípé ẹ jẹ́ ká gbé kinní yìí lọ sí ibi. Ọ̀rọ̀ mi yé yín. Nǹkan tí mo fi sọ pé àwọn obìnrin òun ni wípé ìgbà tí mo wà ní iléèwé secondary, mo rántí pé àwọn tájọ wà ní iléèwé, màmá gbogbo wọn kọ́ ló lówó bí owó.
Wayyo bayana, wayyo bayana.
Gbogbo wọn kọ́ ló lówó bí owó màmá tèmi, but àwọn obìnrin yẹn, wọ́n ń tajà, wọ́n ń ta ata, wọ́n ń lè ṣe nǹkan kan, ṣùgbọ́n owó ata, owó oníyọ̀, owó olépo yẹn, òun ni wọ́n fi rán àwọn ọmọ wá sí iléèwé. Ó ṣòro fún wọn, ṣùgbọ́n wọn ò ní ra aṣọ ẹbí tí ọmọ wọn ò bá tí ì lọ léèwé. Wọn ò ní ra aṣọ ẹbí o. Owó tó máa kọ́kọ́ yọ òun ni owó iléèwé ọmọ wọn. Ẹ jẹ́ kí wọ́n tún sọ fún yín, àwọn ló máa tọ́jú yín lọ́jọ́ alẹ́. Wọ́n máa tọ́jú yín lọ́jọ́ alẹ́. Ìgbà tó bá ní ìyà tẹ́ jẹ lórí wọn. Màmá mi máa ń sọ nígbà yẹn wípé oníṣẹ́ ló ara ẹ̀ o. Èmi ò mọ nǹkan tó bí bọ̀ tó yé mi sìn. Nǹkan tó ń sọ ní pé o ò ní ṣe irú àwọn ara ẹ̀. Nǹkan tó máa ń sọ òye nígbà yẹn, ó ti yé mi, ó ti yé mi ní ìsìn. Ẹ má jẹ́ kí àwọn ọmọ yín ṣe irú ara wọn. Ẹ jẹ́ kí wọ́n lọ ilé ìwé. Kí ọmọ wa sọ pé òun ò fẹ́ kàwé, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí ò fẹ́ kàwé, ṣùgbọ́n kí ló ń jẹ́ bẹ́ẹ̀ lójú màmá mi? Á fọ ìtẹ́, á fún ẹ ní iṣẹ́ mọ̀ nǹkan tó ń jẹ́ àbàrà, àbẹ́rẹ́ mọ̀ nǹkan tó ń jẹ́ àbàrà.
Àmọ́ àbẹ́ṣẹ́ ló.
Tí màmá mi bá fún ẹ ní àbàrà, tó bá fẹ́ jẹun, àkọ́kọ́ gbé síbi tí àbàrà yẹn ti kàn ẹ́ náà. Màmá mi lù mí nígbà kan, mi ò mọ tó wọ́n pé bóyá nǹkan tẹ̀ ló bí mi bọ̀, kò yé mi nígbà yẹn, ó yé mi sìn, ó yé mi ní ìsìn. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n kàwé. Kí làwa tó ń ṣe nípa ẹ̀ látàkùn? Mo ti a set up committee, 13 committees la set up, but we have a committee on education. So a máa ń ṣe ìpàdé pẹ̀lú wọn. Ní kan nínú àwọn ìpàdé tá a ṣe, wọ́n sọ fún wa wípé àwọn ọmọ tí wọ́n lọ sí iléèwé, sí ilé primary school, wọn ò ní exercise book. Ah, mo ní iṣẹ́ yẹn possible pé ilé èèyàn máa lọ iléèwé kó má lọ exercise book? Wọ́n ní àwọn màmá wọn ò lówó ni, bàbá wọn ò lówó. Ẹ̀yin màmá lè wò pé kí ló dé tí mi ò bá àwọn ọkùnrin sọ̀rọ̀. Mo ti sọ fún yín, bàbá gbogbo ayé. Kí àbá àwọn ọkùnrin kan ó dìgbà tí wọ́n bá kú ká tó mọ iye ọmọ tán ní. Àbí kò ń ṣẹlẹ̀ sí ní ìṣẹ̀lẹ̀ ká bí? Bóyá kò ń ṣẹlẹ̀ bí. Ọ̀rọ̀ mi yé yín. A sọ pé kí àwọn bàbá máa wọn ọmọ wọn lọ ní ìlú o, but màmá ló máa ń ká lára jù. Òótọ́ nìyẹn. Òun ló jẹ́ kí n sọ̀rọ̀ sẹ́yìn obìnrin pé ẹ jẹ́ kí àwọn ọmọ yín kàwé. Kò sí nǹkan pé mi ò fẹ́ kàwé, mi ò lọ sílé ìwé, kò sí nǹkan bẹ́ẹ̀. Nǹkan tí màmá mi máa sọ fún mi nígbà yẹn òun ni wípé ìjọ tó bá dá wà, kò lè sọ pé ò ṣe nǹkan kan tó bá wù ẹ́ mọ́, but ìgbà tó bá wà ní abẹ́ òrùlé mi, nǹkan tí n bá sọ ló máa ṣe. Kò sí nǹkan tó ń jẹ́ child freedom àbí kí làwọn olóyìnbó ń pè, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. So wọ́n ní àwọn ọmọ ò ní exercise book. So kí la ṣe nípa ẹ̀? Nítorí ìgbà táwa wà ní primary school, a ní exercise book at least mẹ́rin: 2A, 2B, 2D, 2C or 2H. Tí a ní kan fún handwriting, a ní kan fún composition, a ní kan fún arithmetic. Àwa ta ní mẹ́rin nígbà yẹn, nǹkan tó lùkọ́ kọ́ wa à ń gbàgbé ẹ̀. Ká ń bọ̀ torí ẹni tí ò ní kankan. Wọ́n kàn lọ ń gbatẹ́gùn nílé ìwé ni.
Ẹ má jẹ́ káwọn ọmọ yín lọ gba tẹ́gùn nílé ìwé. Nígbà tí mo gbọ́ yẹn, mo sọ fún the Committee on Education wípé ọmọ mélòó ló wà ní gbogbo five local governments? Wọ́n ní 23 or 24,000 children ló wà ní primary school of the five local governments. Mo ní èmi Ṣọ̀ún máa fún gbogbo wọn ní exercise book kọ̀ọ̀kan, gbogbo 25,000 lọ.
Ẹ ṣe kábíyèsí fún Ṣọ̀ún.
Mi ò sọ lásán o, ó ti wà láàfin o, àti print ẹ̀, àti ṣe gbogbo ẹ̀. Ìgbà tí àwọn committee gbọ́ pé èmi nìkan sọ pé máa fún 25,000, àwọn náà sọ pé àwọn fún another 25,000, àwọn the same 25,000, àwọn á fún wọn lẹ́ exercise book kan sí. So every ọmọ máa gba méjì méjì, nítorí ẹni tí ò bá kọ nǹkan lẹ̀, ẹni tí ò kọ nǹkan lẹ̀ á gbàgbé. Nǹkan téèyàn bá kọ sílẹ̀ ló lè padà lọ kà. Nǹkan téèyàn bá kọ sílẹ̀ ló lè padà lọ kà. So àdìkílì ìdí tí mo fi ṣe léyìí àti àwọn tí wọ́n jọ ìlú láti ṣe léyìí, ìdí ni wípé a fẹ́ kí àwọn ọmọ wa kó kàwé. So èèyàn kan ò ní sọ pé òun lọ sí school, kò sí exercise book, a tún máa fún wọn ní kálámù o tó bá máa fi kọ́, à fún wọn pẹ̀lú ẹ̀. And àwọn kọ̀ọ̀kan à fún wọn ní báàgì náà, à lè fún gbogbo 25, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan à fún wọn ní báàgì. Ẹ jẹ́ tún sọ nǹkan kan tá à ń ṣe nípa ọ̀rọ̀ ìwé yìí, nítorí ìwé la fi ń lẹni gíga o. Ẹ jẹ́ sọ fún yín o, tó o bá kàwé, o ò lè di senator, o ò lè di kíní àti tó bá fẹ́ ṣe tọ́ọ̀gì wọn. That's it. So tó bá máa kàwé, tí wọ́n bá máa jẹ́ kó jókòó síbi tí wọ́n ti ń sọ̀rọ̀, ó láti kàwé, ó láti kàwé. Kí la tún ṣe nípa ọ̀rọ̀ ìwé yìí? A ti sọ ní the five local governments, ẹni tó bá jẹ́ the best in each of the local government, best students, ó máa gba scholarship látọwọ́ mi.
Ẹ ṣe kábíyèsí dáadáa o.
Ó máa gba scholarship fún university. The best student in Surulere local government, in Ogbomoso North local government, in the South local government, in Oriire local government àti Ogoluwa local government. The best student tó bá ṣe secondary school tán tó fẹ́ lọ university, ọ̀fẹ́ ló máa lọ fọ́dún 4 o. Ẹ̀gbọ́n tí àwọn afẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n jókòó sí ibi tí wọ́n ti ń sọ bí wọ́n ṣe máa decision on our state and on our nation. Yàtọ̀ sí yẹn, the first five in each of the local government, every year tí wọ́n bá ti submit orúkọ wọn, they will have dinner with Ṣọ̀ún number one. And we will give them cash money to help them to further their courses. And gbogbo àwọn olùkọ́ àwọn ilé ìwé tí gbogbo eléyìí bá ṣẹlẹ̀, gbogbo wọn máa gba ₦1 million. Ló ṣe fi sọ́kọ́ nìyẹn. Olórí olùkọ́, that is the principal of that school tí best student títí wá, á gba ₦1 million. Ẹgbẹ́ ìsọ̀bíta fi ń ṣe léyìí, a fẹ́ encourage àwọn olùkọ́ kí wọ́n kọ́ ọmọ wọn, kí best student lè wá láti iléèwé wọn. Òun ni o ló ṣe pé àgbà gbọ́ kankan ju nǹkan tó ń sọ yẹn lọ, nítorí tó bá mọ̀ yìí pé ó máa gba 1 million tí kìnìún ẹ bá wà bẹ́ẹ̀, wàá ṣiṣẹ́ dáadáa. And the among the best five also in that local government, we will give all of them cash money. Òótọ́ là sọ fún yín o. A fẹ́ káwọn ọmọ wa kí wọ́n kàwé, nítorí a fẹ́ kí wọ́n wà lẹ́yìn. Tọ́ba ẹ jẹ́ sọ kankan fún yín o. Ògbómọ̀ṣọ́ zone láti fẹ́ kó rí, a fẹ́ kó yàtọ̀ sí gbogbo other zone yìí o. Ìbàràpá zone, Ìbàdàn zone, Ọ̀yọ́ zone, Òkè Ògùn zone. A fẹ́ kó Ògbómọ̀ṣọ́ zone kó yàtọ̀. A fẹ́ kó yàtọ̀. Ìyẹn ni àkọ́fẹ́ iṣẹ́ ni a lọ sí ìgbà tá a lọ sí north, ìgbà tá a lọ sí south. Ẹ̀gbọ́n nǹkan tí wọ́n ń sọ ń bẹ̀ ni wípé gbogbo nǹkan ni wọ́n kó sí north, gbogbo nǹkan ló kó sí north. Gbogbo yẹn ó máa change o. Kò ń ṣe ọ̀rọ̀ north, ọ̀rọ̀ south o, kò ń ṣe ọ̀rọ̀ Sùúrùlérè o, kò ń ṣe ọ̀rọ̀ oríire Ògbólúwa o. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ zone gbogbo ẹ̀ ní a fẹ́ ìdàgbàsókè fún. A jẹ̀fẹ́ máa kí wípé òun ṣe pé gbogbo ìdàgbàsókè máa wà níbì kan. A fẹ́ kí gbogbo ẹ̀ kó wà káàkiri. A fẹ́ kí iléèwé, kí gbogbo iléèwé kó kọjá. A fẹ́ kí gbogbo ilé iṣẹ́ kó tẹ̀ síbi tó wà l'Ógbómọ̀ṣọ́ náà tá a fẹ́ dá ilé iṣẹ́ sí. Níbo ló wà mẹ́? Kò sí. Owó ọ̀dọ́ yín báyìí, owó Ìrẹsà-apá, Ìrẹsà-adú, oríire, oko, Òkè Ẹ̀fà, Jàbàtà, orílẹ̀ ìbọn àti gbogbo ẹ̀, gbogbo ẹ̀ la fẹ́ kí ìdàgbàsókè kó wà o. Òótọ́ ni mo lè sọ fún yín o, gbogbo wọn la fẹ́ kí ìdàgbàsókè wà nítorí ilé-iṣẹ́ ó ń bọ̀ o. Òótọ́ ni mo sọ o. A lè ti bẹ̀rẹ̀ sí rí díẹ̀díẹ̀. A fẹ́ pín káàkiri ni. Àwọn boys kan wá bá mi ń sìn, wọ́n ní àwọn ní ọ̀dọ́, àwọn ọ̀dọ́ àwọn pọ̀ jù báyìí lọ nǹkan kan pé ká má gbàgbé àwọn. A ní gbàgbé ẹnikẹ́ni. Nǹkan tẹ́ ẹ̀ béèrè fún a máa ṣe. Nǹkan lè fẹ́ gbọ́ nínú. Mo sọ nǹkan fún yín o, mo lè fẹ́ kẹ́kẹ́ gbàgbé. Ọlọ́run bá sọ pé gbogbo àwọn tí mo mọ̀, gbogbo ibi tí mo lọ fún ilẹ̀ Ògbómọ̀ṣọ́ yìí. Ó tọ́ ni àní iṣẹ́ tí mo ṣe ní ojoojúmọ́ ni mo sọ fún yín. Ẹ jẹ́ n sọ àwọn ìdí tá a fi wá sí ibí. Àwọn nǹkan kan tí à ń ṣe ní north, mo fẹ́ kí a mọ̀ pé tí a bá jọ ṣe pọ̀, nǹkan tí ò bá ní orí, àjọ̀nú ni o. Nǹkan tó bá lórí méjì náà, àjọ̀nú náà ni. Kò ṣe mímọ̀ ṣe èèyàn kankan ìgbà tí Ọlọ́run bá sọ pé Ṣọ̀ún òun ló máa jẹ́ olórí gbogbo ọba.
Kábíyèsí fún Ṣọ̀ún.
Ní Ògbómọ̀ṣọ́ zone and Ògbómọ̀ṣọ́ land. Ọlọ́run ọba ló mọ̀ dí tó fi ṣe bẹ́ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? Àwọn ìjọba gan wọ́n ti pààlà. Àwa mẹ́ta náà ni wọ́n mú àti imperial. Mo jẹ sọ nǹkan fún yín wípé àwa jókòó láti gàba o. Àwa jókòó láti máa lọ káàkiri pé imperial imperial. Àwa ṣiṣẹ́ fún yín ni. Òótọ́ lẹ gbọ́ lẹ́nu o. Àwa ṣiṣẹ́ fún yín fún ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́. Òun náà ẹ máa gbọ́ tí ìlú yín bá da, ọba ló máa kọ́kọ́ jẹ́ àǹfààní ẹ̀. Tí ìlú bá da, ọba ló máa kọ́kọ́ jẹ́. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe ní Ògbómọ̀ṣọ́ North, a máa replicate ẹ̀ káàkiri whole of Ògbómọ̀ṣọ́ zone. Òun ló jẹ́ kí a fẹ́ kí gbogbo àwọn ọba kí wọ́n wà ní ìṣọ̀kan. Àṣẹ rí ọ̀pọ̀lọpọ̀ ọba kò yé wọn. Ẹgbọ́dọ̀ èmi ò mọ̀dí tẹ́lẹ̀ bọ̀, mo mọ̀dí ní ìsìn. Ṣọ̀ún ni Ọlọ́run fi ṣe olórí. Bọ̀ṣẹ́ dáwọn òyìnbó máa ń sọ nǹkan kan, is first among equals. Èèyàn kan ló láti olórí. Ọlọ́run bá dẹ̀ sọ pé Ṣọ̀ún ló máa jẹ́. Ọlọ́run dẹ̀ wá sọ wípé Ìwọ tó jẹ́ o láti serve gbogbo wọn náà ni. Nǹkan tó lọ́wọ́ bá sọ fún mi sọ fún yẹn, nítorí ọ̀rọ̀ Bíbélì ni mo mọ̀. Jésù òun lọ́ba gbogbo wa, ṣùgbọ́n ó sọ pé òun wá ṣiṣẹ́ fún àwa tó ń jọba lórí wọn. Model tí mo ní nìyẹn, and that's the model I am going to execute, is to serve the people of Ògbómọ̀ṣọ́. Ṣé nígbà tí mo dé, mo find out pé kò sí omi ní ọ̀pọ̀lọpọ̀ areas l'Ògbómọ̀ṣọ́, kò sómi. Mo pe àwọn èèyàn jọ, we contributed money to get water in the north and south of Ògbómọ̀ṣọ́. Kò sí ọ̀tún kọ́ mi pẹ̀lú south, kò sí ọ̀tún kọ́ mi pẹ̀lú north. Ògbómọ̀ṣọ́ kan ní mo rí gbogbo ẹ̀sìn. I got people together. Èmi gan, mo gbé ₦10 million lẹ̀. Mo lè pe àwọn ọ̀rẹ́ mi, wọ́n gbé 13 million. Àwọn ọ̀rẹ́ oríṣiríṣi, mo pè wọ́n, wọ́n gbé 13 million lẹ̀. So 23 million lèmi àtàwọn ọ̀rẹ́ mi contribute. Àwọn ọmọ ọdún náà, wọ́n contribute o, about 20 of them or less, la ṣe fèsì ọ̀rọ̀ omi yìí. Ní ìsinyìí, we have solved 90% of the water problem in the community. Iná ló ń dá wa dúró. Ká ní iná stable ní ọ̀pọ̀lọpọ̀ ibi ní Ògbómọ̀ṣọ́, tó bá ṣí tap kan báyìí, omi àmà yọ. Iná ló fà á. Ẹ jẹ́ sọ ọ̀pọ̀ tá à ń ṣe ń pa ọ̀rọ̀ náà. Ṣé mo ká ní 133 kVA? We are working on it desperately to make sure wípé wọ́n wá fix ẹ̀. Nǹkan tó wá fún òun ni wípé láti Ìlọrin ló ti fẹ́ faná yẹn wá. Àgbẹ̀ni tí wọ́n gbé kìíní yẹn fún kò tí ì ṣe, ṣùgbọ́n à ń bá wọn sọ̀rọ̀, nítorí ṣe pé ọ̀rọ̀ náà gbogbo wa ló affect ẹ̀. Kò sí náà, but à ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ jẹ́ sọ fún yín, à ń ṣe iṣẹ́ ní orí ẹ̀. Kí ni ọ̀rọ̀ omi ṣe kan yín? Mo fẹ́ promise yín ní Ìrẹsàájú and all of the other obas that are here with me, each of you, we will give you boreholes. Ìlérí tí mo fẹ́ ṣe fún yín nìyẹn.
Ẹ ṣe kábíyèsí fún Ṣọ̀ún.
Nítorí tá a bá sọ pé ká máa wa tap, ká kò sí owó ẹ̀, ṣùgbọ́n we will make sure that you have access to borehole water. A sì mo ṣe kan fún wọn ní Ògbómọ̀ṣọ́. Mo ní èlò ni wọ́n ń ta omi? Wọ́n sọ iye táwọn ń ta omi. Mo ní ẹ má ta omi wọ́n bẹ̀ yẹn, ọ̀fẹ́ ni mo ṣe lè fún yín o. Ẹ má gba owó, ẹ má gba any amount lọ́wọ́ àwọn èèyàn more than iye tẹ́lá kan bá fi maintain borehole. That's it. Àti ń tún àwọn borehole kan ṣe ní ní Ọ̀tàmọ̀kù. Gbogbo borehole wọn tó wà bẹ́ẹ̀, bí mẹ́ta la fẹ́ tún ṣe fún wọn, but gbogbo àwọn ọba tó wà níbí, mò ń ṣèlérí fún wọn, gbogbo wọn la máa ṣe borehole fún. Àdé ṣe fún yín ní Ìrẹsàájú náà. Tábà lè ṣe tap water tàbí àṣẹ kan, ilé ìta lè ṣe nìyẹn, àṣe kò dẹ̀ ní jẹ́yọ kan, a máa ṣe dáadáa fún yín tó jẹ́ pé you will have access to water. Òótọ́ ni mo sọ fún yín. Ọ̀rọ̀ náà, I've said it, we are working on it. Ẹ jẹ́ n tí wàá sọ kankan, òun ni ti agriculture. Ṣé rí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, nǹkan méjì ni àwọn èèyàn mọ̀ nípa wa. Akíkanjú òun ni wá, òun ni ò jẹ́ ká dúró lè, nítorí we are warriors, warriors take territories. Òun ló jẹ́ ká máa lọ káàkiri. Ìkejì òun ni pé oníṣòwò ni wá. Gbogbo òkè ọya ta lọ, 90-95% of them, oníṣòwò ni wọ́n.
Òun jẹ́ ló gbé wọn dé òkè ọya. A ní àti ṣe ọjà tí a fi máa máa ṣòwò fún ara wa. A ti ń ṣe kan ní around oníṣòwò ni wá, so a máa kọ́ ọjà tí ibi tí àwọn èèyàn ti lè máa ṣe òwò. A ti ń kọ́ ìkan ní Ògbómọ̀ṣọ́, ìyẹn la máa fi ṣe model. Ọ̀pọ̀lọpọ̀ ibi ní the five local governments la máa kọ́ àwọn ọjà yìí sí, nítorí oníṣòwò ni wá. Tí àwọn èèyàn bá dẹ̀ wá sí ìlú wa, ó yẹ kí wọ́n mọ̀ pé oníṣòwò ni wá. Àlọ́ sì máa mọ̀ wípé oníṣòwò ni wá, òun ni ní ọjà wa bá ṣe rí. Mo lọ sí ọ̀dọ̀ oníjàbàtà, wọ́n fi ọjà kan wọ̀n mí wípé àwọn ń ṣe ọjà yẹn, but wọn ò tí ì kọ́ tán. Àárọ̀ wọn lọ́wọ́ lẹ́sìn máa kọ́ ọjà yẹn tán.
Kábíyèsí o.
Ó tọ́ ni mo sọ, ní gbogbo àwọn ìlú wa aláti ní ọjà. Ọ̀dọ̀ mo lọ sí ọ̀dọ̀ oníṣàpá náà, mo sọ fún wọn nípa ọjà wọn, nípa àwọn akọ́, a máa ràn wọ́n lọ́wọ́ láti kọ́ ọjà wọn. Ṣé ẹ wo kìíní yìí? Ẹ máa máa wò pé báwo ni mo ṣe fẹ́ ṣe. Owó ara mi kọ́ mo ṣe fẹ́ ṣe o, bọ̀tà máa ṣe. Kò lè ẹni tó ẹgbẹ́ ìṣàpèjúwe fún yín, ẹni tó bá fẹ́ jẹ oyè tó máa jẹ́ Ògbómọ̀ṣọ́ land ló máa fi sẹ́yìn ẹ̀. Ó láti jẹ́ ẹni tó lówó lọ́wọ́. Ẹgbẹ́ fún yín lápẹẹrẹ, ọjà tí wọ́n ń kọ́ ní ọjà gbó, èèyàn kan tó fẹ́ jẹ oyè òun ló ń kọ́. A fẹ́ kọ́ police station ní ìsìn sí pàkí ọ̀tọ̀, àwọn ọlọ́pàá ti fún wa ní design. Èèyàn kan tó fẹ́ joyè òun ló gbé fún kó lọ kọ́.
Ẹ̀sìn kábíyèsí ń sáwọ́. Ọmọ ju agbára lọ.
Èèyàn ẹgbẹ́ sọ fún yín, ilé police station ta fẹ́ kọ́ at least 10 ni. Àwọn tó bá dẹ̀ fẹ́ joyè lọ́ máa kọ́. Ọjà ta fẹ́ kọ́ bíi 15 to 20 ni, àwọn tó bá joyè lọ́ máa kọ́. Ẹgbẹ́ sọ fún yín o.
Ẹja farabalẹ̀ o.
Ẹni tó bá fẹ́ jẹ oyè Ògbómọ̀ṣọ́ land, o láti lówó lọ́wọ́ o, nítorí Ṣọ̀ún ò ní gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ, but wàá ṣe nǹkan fún ìlú òun ni o. Àwọn lọ́balọ́ba tó wà pẹ̀lú ìlú ìsìn bí ẹ̀rọ pé olórí ni mí, àwọn náà wọ́n máa sọ bẹ́ẹ̀ fún ẹni tó bá fẹ́ jẹ oyè lọ́dọ̀ wọn. Èrè kò sí kan tó kàn pẹ̀lú, nítorí ẹ má fún àwọn èèyàn ní oyè lọ́fẹ̀ẹ́. Ẹ má fún wọn lóyè kò jẹ́ pé ẹ̀yin owó ẹ̀yin nìkan lọ́ fún lówó. Ẹ jẹ́ kí wọ́n fi ṣe ìdàgbàsókè fún ìlú. Tí ìlú bá ní ìdàgbàsókè, ọba ló máa kọ́kọ́ jàǹfààní ẹ̀. Ó tọ́ ni mo sọ. So ní ọ̀rọ̀ oyè ṣe ní Ògbómọ̀ṣọ́ land nìyẹn o. That is, ìwọ tó bá fẹ́ jẹ kínní kan of Ògbómọ̀ṣọ́ land, Ṣọ̀ún nìkan ló ń fúnyàn ní oyè yẹn. Oyè land, Ṣọ̀ún nìkan ló ń fúnyàn lóyè yẹn. Ní ọ̀gbẹ́ni lọ bóun balógun orílẹ̀ gbọ́n, orílẹ̀ gbọ́n ló lè jẹ́ balógun. But balógun of Ògbómọ̀ṣọ́ land, àwọn olówó.
Èmi ò ní ìdówó ni mo ní ìdówó bọ̀ tí ìlú bá ní ìdàgbàsókè kọ́ wá níta lọ́ba wọn, wọ́n ní Ghandi lọ́ba wọn, ìyẹn pè mí, ìyẹn iyì yẹn èèyàn ò lè fowó rà. Èèyàn ń wá owó lọ, ó pàdé iyì lọ́rùn. Tó bá rí owó náà, kí ló máa fi rà? Ẹ̀yìn náà ni. So nǹkan tá à ń ṣe nìyẹn. Mo ti sọ̀rọ̀ omi ní agbára Ọlọ́run àfúní ní bọ́ọ̀bù. Ẹ jẹ́ sọ ọ̀rẹ́ ilé àṣírí ni, but máa sọ fún yín. Ẹ máa wò pé kí ló fún mi ní confidence yẹn. Ọmọ ìlú kan ó ti donate machine tó fi ń ṣe borehole fún mi.
Kábíyèsí o.
Tí ìṣẹ́ tí báwo ti sọ tó bá ti kúrò nínú
Tí bá kúrò nù sẹ́.
Tẹ́bí bá kúrò Ṣé mo pé machine ló rà, but tí machine bá ti gbẹ́lẹ̀, ìyókù à lè fi ọwọ́ sápò láti parí ẹ̀.
nù sẹ́kùsẹ́.
Òun ni mo fi sọ pé ló yẹ máa wò pé bóyá mo kọ̀ wá dánú yín dùn. A ti ní machine tó máa fi ṣe lẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? Agriculture, àgbẹ̀ ni wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀. A máa help pẹ̀lú ọ̀rọ̀ àgbẹ̀ yìí. Ẹ ṣe ní àwọn oníkaṣú, mo kó gbogbo wọn jọ sí ààfin, mo dẹ̀ bá wọn sọ̀rọ̀ wípé epo rọ̀bì wa ní Ògbómọ̀ṣọ́ òun ní kaṣú. Bọ̀ṣẹ́ ní àwọn Chinese, àwọn èèyàn wá wá, wá ra, wá kó, wá kó lọ, wá fún wa lówó táṣẹ́rẹ́. Àfẹ́ kí ẹ ṣẹlẹ̀ mọ́. Àdó yẹ ká dúpẹ́ lọ́wọ́ gómìnà wa lọ́yọ̀ State, Ẹnjìnìá Ṣèyí Mákindé, nítorí òun ló gbé idea kan wá ní ìsinyìí wípé wọ́n fẹ́ kí gbogbo àwọn oníkaṣú kí wọ́n máa ta kaṣú wọn fún àwọn òyìnbó directly sí ilẹ̀ òkè òkun. So a kó wọn jọ, wọ́n dẹ̀ sọ nǹkan tí àwọn fẹ́ ká ṣe. Àwọn fẹ́ kí wọ́n register, so a ti register wọn báyìí. A dẹ̀ ti introduce wọn sí export, a ti introduce wọn sí export commission. Àwọn yẹn ni wọ́n ń train wọn ní ìsìn tó yẹ pé wọ́n máa ma ta kaṣú wọn directly sí ìlú òyìnbó ni. Yóò mọ̀ pé tí ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá dolówó, ṣèbí Ògbómọ̀ṣọ́ náà ló máa náwó náà sí. So nǹkan tá à ń ṣe nípa ọ̀rọ̀ kaṣú nìyẹn. A lè ṣe kan ní o. Reverend ni Reverend Ọlálẹ́yẹ, òun ló ń coordinate gbogbo nǹkan tí mo ń sọ yìí. Àjọ ń ṣe ni ó lẹ̀ yé àgbẹ̀ àwọn oníkaṣú wa. Ẹ̀ bẹ̀rẹ̀ sí rí ìyàtọ̀ ní agbára Ọlọ́run by next year ní lára wọn. Àwọn agric, gbogbo àwọn tí wọ́n ń roko, ṣẹ́rí nǹkan tá a ṣe fáwọn oníkaṣú yẹn, òun náà lẹ́yìn ẹ̀yin náà máa ṣe. Ẹ̀ kóra yín jọ as association. Government, federal government, government Tinubu, ó fẹ́ fún àwọn èèyàn ní a lot of money, àwọn àgbẹ̀. Bọ́tí ẹ̀rí nǹkan tó máa ń ṣẹlẹ̀ òun ni wípé wọn ò ní dédé fún àgbẹ̀ kan ní owó, wọn ò sábà ṣe bẹ́ẹ̀. Bọ̀tọ́ bá kóra yín jọ, wọ́n á fún yín ní owó. So nǹkan tí a fẹ́ kí àwọn àgbẹ̀ wa kẹ́ bẹ̀rẹ̀ sí ṣe nìyẹn. A fẹ́ kẹ́ kóra yín jọ, kẹ́ form association, nítorí association tẹ́ bá form ìyẹn la máa lè gbé lọ sí ọ̀dọ̀ government láti access. I think it's about 2 or 3 trillion ní owó tí wọ́n fẹ́ fún àwọn èèyàn. Ẹ jẹ́ n sọ ọmọ kan fún yín o. Already a ní ààfin Ṣọ̀ún, a ti organize àwọn kìíní yìí o. A lè rí pé kò ṣe pé àkànṣọ Bank of Industry Kọ proposal fún wọn wípé ìgbà tí wọ́n ń pín owó kan 50,000 50,000, a kọ proposal fún wọn wípé àwa kan wà l'Ógbómọ̀ṣọ́ tá a fẹ́ kí wọ́n fún lówó. Over 350 people from this zone benefited from the 50 50,000. And there were more than that tí a send orúkọ wọn, but ọ̀pọ̀lọpọ̀ ṣe, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀kọ́kọ́ believe. Ìjọba yìí kan wà níbi òní sọ orúkọ ẹ̀, ó ló ti òun òbí pé wọ́n máa ṣe, ó pàdánù 50,000. Èmi ò dárúkọ anybody. Wọ́n ló kéré fáwọn ni, but ṣùgbọ́n àwọn kan 50,000 ò kéré fún wọn. Èmi gan 50,000 ò kéré fún mi. Ẹ má gbàgbé, ìwọ́n tó ní 50,000 tó fẹ́ fún mi, fún mi o, má jẹ́ kó kéré fún mi o. Ṣe bí gift ni, ẹ̀bùn ní, ẹ̀bùn ní, kí ló tí mi ò ní gbà? Ṣùgbọ́n ẹ jẹ́ sọ fún yín, akọ lẹ́tà yẹn, wọ́n dẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀. Nǹkan tí mo fi fẹ́ àjọṣe pẹ̀lú àwọn alọ́balọ́ba nìyẹn. So kò ń ṣe é pé gbogbo nǹkan tó bá gbé wá, Ṣọ̀ún nìkan ló máa dájẹ́. No, jẹ́rí, ẹ jẹ́ sọ nǹkan fún yín o, lẹ́yìn òtítọ́ kan mo fẹ́ sọ fún yín o. Gbogbo nǹkan tá a bá ń béèrè, mo máa ń béèrè on behalf of Ògbómọ̀ṣọ́ land ni. Àwọn lọ́ba lọ́ba kan wà bíi wọ́n mọ̀ pé tí nǹkan bá wá, mo máa ń pè wọ́n, àbí mo parọ́? Mo máa ń pè wọ́n wípé ẹ contribute or ẹ send èèyàn, nítorí mo bá kíní ní orúkọ Ògbómọ̀ṣọ́ zone. Ṣùgbọ́n ọ̀kẹ́ àpà ló sọ yẹn wípé àwọn ti gba machine tí wọ́n fi rán aṣọ mẹ́ta, àwọn dẹ̀ ti gba owó. Ó dẹ́kun. Mo ti bọ́ nígbà bàtà náà rí ọmọ yìí kan ẹ tí ì gbọmọ ọ̀rọ̀ ẹ̀ rí ẹ, ẹ̀yin ti rí, àwọn náà ti rí mẹ́ta lẹ́yìn náà rí, ẹ̀yin náà ti rí mẹ́ta lẹ́yìn náà rí. Ẹ tó à ń gba kínní yìí àdájẹ. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? A fẹ́ kí ara ìdí tá a fi wá sí ilẹ̀ ṣáájú nìyẹn. Ìgbà tá a ti ní pé ẹ̀ tí ìjọba ní ìsìn, àwọn bá ta ni ọ̀gá àwọn kingmakers bára ni àbí ẹ́ ṣé bára ni ẹni balógun ni? Ẹ ọ̀rọ̀ àgẹ́tì orúkọ yín, ẹ tẹ́kì orúkọ wọn náà, ẹ tẹ́kì orúkọ yín dáhùn, a máa pè yín náà tí wọ́n bá ti fẹ́ ká pín nǹkan, a máa jẹ́ kẹ́ mọ̀. Ẹ fẹ́ tọwọ́ bọ̀ mí lẹ́nu. So gbogbo nǹkan tí à ń rí yìí is for Ògbómọ̀ṣọ́ zone. Tí ò bá kàn wá lọ́tẹ̀, á kàn wá next time. Ẹ jẹ́ sọ fún yín o. Ẹbí tí mo ní ní ibí yìí, ọmọbìnrin méjì péré ni mo bí. Wọn ò lè gbé lù, òkè òkun lọ́wà. Kò sí nǹkan tí mo ń wá tí mo fẹ́ kó jẹ. Ìyàwó mi gan kò sí níbí, òkè òkun ló wà. Ẹ jẹ́ sọ fún yín, ọmọdé ọmọ ọdún 64 tí mo jẹ́ ní ìsìn, mi ò lè jẹun ẹ̀mẹ́ta kó má ní wàhálà. Kò sí. Ṣé aṣọ mélòó mo fẹ́ wọ̀ lẹ́ẹ̀kan? Kò sí. Eré tà ń sá ní ìsìn ó lè dà fún gbogbo àwọn àtàwà sí i. Eré tà ń sá sí i, ọ̀rọ̀ mi yé yín. Eré tà ń sá ní ìsìn kó lè dà fún àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ sọ nǹkan fún yín o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ti bless wọn gan. I am telling you. Ẹ jẹ́ tún sọ nǹkan mi fún yín. Tí ṣé ti bọ́ ti agric yẹn, ẹ kóra yín jọ, ẹ̀yin tẹ́ jẹ́ farmers, Ẹ kóra yín jọ, ẹ form association, ẹ jẹ́ ká mọ̀ nípa ẹ̀. We will help you to access owó tí President Tinubu fẹ́ pín láìpẹ́ yìí fún àwọn àgbẹ̀. Tó bá ń ṣe àgbẹ̀, tó sọ pé òbẹ́ lómi ṣe, o ò lè rí nǹkan kan. Ẹ kóra yín jọ kí ẹ form association, I help yín láti access owó tí President Tinubu tí wọ́n fẹ́ pín fún àwọn àgbẹ̀. Ṣé ẹ ti gbọ́ báyìí? Wọ́n ní wọ́n fẹ́ pín through Bank of America. Nǹkan tó náà fi mí síbẹ̀ nìyẹn. Èmi ò mọ ẹni tó wà bẹ́ẹ̀ ní ìsinyìí o, ṣùgbọ́n Ṣọ̀ún ò lè déwájú ẹnì kankan kí wọ́n ní àwọn ò ní gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ó tọ́ ni mo sọ, èmi ò lè ṣiṣẹ́ àgbẹ̀, ẹ̀yin lè ń ṣe. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Tó ẹ kóra yín jọ kí ẹ kẹ wà pọ̀. Tẹ bá ti wà pọ̀, tẹ ti dá association lẹ̀, tẹ ti dá ẹgbẹ́ yín lẹ̀, ẹ wá rí wa, nítorí wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti sọ pé àwọn máa bẹ̀rẹ̀. So tó bá ti bẹ̀rẹ̀, a lè wà lára àwọn tó máa kọ́kọ́ débẹ̀ láti fi orúkọ association yìí sílẹ̀ láti rí owó. Àwọn òyìnbó wọ́n ti ń wá o, American company, Iranian company àti Ukrainian company, àti báwọn ṣe ìpàdé tí wọ́n á fẹ́ dá iṣẹ́ àgbẹ̀ sílẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Mo sọ fún yín, ẹ jẹ́ ẹ tí rí wọn, ẹ máa rí wọn, a sì ń bá wọn ṣèpàdé lọ́wọ́ ni. Òun ni mo fẹ́ sọ fún yín, ẹ mọ̀ lẹ́sìn máa ta ilẹ̀ yín. Ṣé ìkan tí mo sọ yẹ yín? Ẹ mọ̀ lẹ́sìn máa ta ilẹ̀ yín, nítorí tí wọ́n bá ní wọ́n fẹ́ ilẹ̀, a lè rí ilẹ̀ fún wọn. Ṣé àgbọ́yé? Ẹ jẹ́ sọ kankan fún yín. Mo sọ̀rọ̀ Bank of Agric. There is another bank called Bank of Industry. A kọ lẹ́tà sí wọn náà ní this same Bank of Industry. Wọ́n fún wa ní 89 million fún Ògbómọ̀ṣọ́ zone láti train àwọn èèyàn tí wọ́n wá láti Ògbómọ̀ṣọ́ zone in six different trades. Ǹjẹ́ ẹ jẹ́ sọ kankan fún yín, jẹ́ wọ́n pé ìlú ti lajú. Ọ̀pọ̀lọpọ̀ kìíní yìí, íńtánẹ́ẹ̀tì la máa ti ń ṣe. Àwọn tí wọ́n fi orúkọ sílẹ̀, so presently à ń train ní igba àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ báyìí ní oríṣiríṣi different trades. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ?
200.
200. And a máa ma ṣe kínní yìí regularly ni. Ní ìsìn tá a ti mọ̀ pé balógun níwà, á sọ fún balógun yìí tí epo ọ̀rọ̀ ètò ẹnu èèyàn márùn wá láti Ìrẹsà kan. Nígbà tá a bá máa sọ nìyẹn, Ìrẹsàdú, ẹ má bínú, ẹ mú èèyàn márùn wá láti Ìrẹsàdú, ẹ mú èèyàn 10 wá láti bí ẹ má bọ̀ ní ìpa yẹn. So nǹkan tá a máa ṣe nìyẹn, kẹ́yìn náà bá lè jẹ àǹfààní. Ṣé nǹkan tí mo sọ yẹ yìí? Kẹ́yìn náà bá lè jẹ àǹfààní nínú nǹkan tí Ọlọ́run gbé bọ̀ ní Ògbómọ̀ṣọ́ zone. Ṣé ọ̀rọ̀ mi yé yín? À ń ṣe nǹkan kan tí Ọlọ́run sọ fún mi kí tó jọba, òun ni wípé ìgbà tí mo rò pé kí ló máa kó gbogbo wa pọ̀ ná, Ọlọ́run bá sọ wípé culture ó máa kó gbogbo wa pọ̀, wípé tó bá ti di ọ̀rọ̀ àṣà, kò sí nǹkan tó ń jẹ́ north south, oríire, sùúrù lérè, nǹkan kan ògbólúwa, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Àṣà wa ìkànnì. Òun ló jẹ́ kí a form Ògbómọ̀ṣọ́ Cradle. Àǹtí ló ta pè ní Ògbómọ̀ṣọ́ Cradle.
A fi jẹ́ ká mọ̀ wípé kò ń ṣe ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ North and South nìkan. Anybody tó bá ti associate ara ẹ̀ mọ́ Ògbómọ̀ṣọ́ is part of the cradle. Òun ló jẹ́ pé ní ọdún tó kọjá, àwọn tí wọ́n wà ní committee yẹn, wọ́n lọ káàkiri láti sọ fún gbogbo àwọn lọ́balọ́ba wípé kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wa kí a lè ṣe the cradle. The cradle is coming up again December 18th to 22.